Nínú Ìsìlámù, kò sí tó ní ẹ má ṣògùn owó.
Nínú Ìsìláàmù, kò sí tó mẹ́kẹ́ má ṣògùn owó.
Ẹ̀sìn àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń rí wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Abuhaji, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory. Ògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí. Ẹ bá balẹ̀ o, kì í sì lọ́kùn sọ ọmọ tí mo sọ wà láyé. Sẹ́yìn ògùn owó yẹn ó yí sí gan, ṣùgbọ́n ohun tó jẹ́ kí olóṣèṣì pọ̀ láyé lónìí ni pé owó tá a fẹ́ fi ṣe oògùn owó yẹn àní lọ́wọ́.
Ìtọ́jọ́ kọ́lọ́sì sí pọ̀ nínú ayé tá a bá wọ̀ ní torí owó tá a fi ṣògùn owó yẹn àná.
Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Ẹ káàárọ̀, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ọ̀rọ̀ ìlú Ìlọrin mo bá wà o. Ọ̀rọ̀ Àáfà Abdulrahman Muhammad Bello tó kun Hafsọ, tó kun wẹ́lẹ́wẹ́lẹ́, tí wọ́n ló kun wẹ́lẹ́wẹ́lẹ́, tí wọ́n fẹ̀sùn rẹ̀ kàn án. Ọ̀rọ̀ rẹ̀ mo bá wá. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó tóbi gidi ni, but ojú kékeré òun ni àwọn èèyàn fi ń wò ó. Ni mo fi wá pé ká sọ̀rọ̀ lórí rẹ̀, ká gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò dáadáa, ká gbé yẹ̀ wò dáadáa. Ní tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Wọ́n ní ó pa Hafsọ, wọ́n fẹ̀sùn kàn án, wọ́n dẹ̀ lóun náà faramọ́ wípé lóòótọ́ ni ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Àwọn èèyàn wá ń pariwo wípé pípa ni kí wọ́n pa á, pípa ni kí wọ́n pa Àáfà Abdulrahman, pé kò sí ìdáríjì ń bẹ o. Ọ̀nà tó gbà pa yẹn gangan ni wọ́n gbà pa òun náà, kí wọ́n fi tiẹ̀ jófin nílùú Ìlọrin, ká má rí irú rẹ̀ mọ́ láéláé. Àmì àṣẹ. Ǹjẹ́ ọ̀rọ̀ yẹn wá lè rí bẹ́ẹ̀? Ṣé wọ́n lè pa Àáfà Abdulrahman padà gẹ́gẹ́ bó náà ṣe pa Hafsọ? Òun gangan ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Mo lè fẹ́ ká lo làákàyè, ká lo ọgbọ́n, ká lo òye lórí rẹ̀. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńláńlá ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ti ń sọ, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ kékeré, kì í sọ̀rọ̀ kékeré rárá o, mìnítà yín o, because ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ mi ṣe fojú wò ó gẹ́gẹ́ bí làákàyè, gẹ́gẹ́ bí ọgbọ́n tèmi, tí a bá ní kí wọ́n rìn bó ti yẹ kí wọ́n rìn, tí a bá ní kí wọ́n tọ̀ ọ́ bó ti yẹ kí wọ́n tọ̀ ọ́, kí wọ́n ta bó ti yẹ kí wọ́n ta, àwọn tí ó fara gbá ọ̀rọ̀ yìí máa pọ̀. Àwọn tó máa fara gbá ọ̀rọ̀ yìí ó máa pọ̀. Ntẹ́mi wá fẹ́ béèrè ni wípé ṣé ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo só lè wáyé gẹ́gẹ́ bí fọ́nrán tá a wò tán sí yìí, fọ́nrán tá a wò tán sí yìí, tí àáfàá yẹn bí bàbá bí eye bàbá yẹn dẹ́ sáfàá ni tá ń sọ wípé ìdájọ́ òdodo kan ò lè wáyé, wípé kí bàbá Hafsọ àwọn gbà á nímọ̀ràn, ọwọ́ ń tọ́ bá rí nípa ẹ̀yà ara ọmọ rẹ̀ kó gbà á kí wọ́n lọ sin, pé kó gbàgbé ẹjọ́, pé yọ́ máa rí justice kan ní orí ọ̀rọ̀ yẹn, pé kò lè rí i. Tá a bá wá gbọ́rọ̀ yẹn yẹ̀ wò lóòótọ́ wájú Ọlọ́run bá tènìyàn, tá a bá gbé yẹ̀wò dáadáa, bàbá yẹn ń sẹ̀ bá wò ẹ́ ni pé ó ń sọ̀sọ́kúsọ, à ló ń sọ̀sọ́kúsọ ni, ó ń sọ̀sọ́kúsọ ni. Bá a sì máa wò ó nìyẹn. Bọ̀ ojú tèmi fi wò ó, ọgbọ́n wà níbi ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ọgbọ́n ọ wà níbi ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, làákàyè dẹ̀ wà ń bẹ̀. Tá a bá wo bí ọ̀rọ̀ à ń dàlúrú àdàlúrú yìí tí ń gbé èèyàn, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń káwọn èèyàn mọ́, ká má fìlú Ìlọrin nìkan wí, ká fi wé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn mélòó ló ti ṣẹrú ẹ̀ṣẹ̀ yìí tí wọ́n ti gbé, tẹ́ ti rà á má gbà, tí wọ́n ti yìnbọn fún un, tẹ́ tíjọba ti pa? Ìbẹ̀rẹ̀ rẹ̀ ni à ń rí ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe ń mú wọn. Àwọn ò ní wọ́n jù wọ́n lẹ̀, ọ èmi ò ní wọ́n jù wọ́n lẹ̀ tàbí wọn ò jù wọ́n kalẹ̀, ṣùgbọ́n àti ìrí ẹnìkan péré. Ṣé ti àfa Abrahamu yìí wá lọ jẹ́ number 1 ni kúrákì ti number 100 lórí èyí tá à ń wò lórí íńtánẹ́ẹ̀tì lóríṣiríṣi tí ò níye.
Oríṣiríṣi ìwà ọ̀daràn burúkú tó le tí wọ́n ń gba ẹ̀mí èèyàn, tí wọ́n dẹ̀ ń gbá ọ̀pọ̀lọpọ̀ mú, tó dẹ̀ jẹ́ wípé ibi ìdájọ́ yẹn ni gbogbo wa ń rí ibi tí wọ́n padà kángun sí at the end of the day. Bóyá ẹ̀wọ̀n náà wọ́n wà ní, bóyá wọ́n ti bọ́ bí wọ́n ti bọ́ lẹ́wọ̀n ni o, bóyá wọ́n ti kú sẹ́wọ̀n ni o, bóyá wọ́n ti jáde ni o, kò yé èèyàn mọ́, kò yé èèyàn mọ́ rárá. Dẹ́ gẹ́gẹ́ bí tí àwọn èèyàn wá ń pariwo wípé pípa ni kí wọ́n pa padà, pípa ni kí wọ́n pa òun náà, pípa ni kí wọ́n pa òun náà. Nísìnyí àwọn ọ̀dọ́ àáfàá kan wà tó ṣe fọ́nrán jáde tó ní oògùn owó ẹni gbogbo àwọn àáfàá tó jẹ́ jàǹkànjàǹkàn ńlọrin ti ṣe, pé oògùn owó gbogbo wọn ṣe. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, ó dárúkọ ẹnìkan tó náà jáde, bàbá wọn tí wọ́n jáde, àáfàá kan jáde láìpẹ́ yìí tó ń sọ̀rọ̀ nípa pé kí wọ́n pa àáfàá Brahman, pé pípa ni kí wọ́n pa kí wọ́n fi jófin. Ọba àáfàá kékeré àáfàá ọ̀dọ́ tó ṣe wáàsí tó lóògùn owó dà yìí, ó dárúkọ bàbá rẹ̀ kún, ó wà láàrin orúkọ bàbá rẹ̀ tí ó pè yí pé oògùn owó ni àwọn bàbá rẹ̀ náà ṣe. Páwọn àáfàá tó ti réèní ńláńláńláńlá tó ti kú tó ti lọ yẹn, ipò oògùn owó gbogbo wọn ṣe ní wọ́n fi débi tí gbogbo wọn dé. Ipe tó jẹ́ kó sí ọ̀pọ̀ lórílẹ̀‐èdè yìí ni pé àwa tí àrówó sóògùn owó ń lò sí fi pọ̀. Dẹ́ni tó wá jáde yẹn tó ní dandan kí wọ́n pa àfa Brahman ń ló lè dẹ́kun wàhálà tó wà nílẹ̀ yìí, àárò náà blame àrí wọn bú o, torí wípé láti tún ọ̀nà ṣe, pẹ̀fẹ́ la ọ̀nà àbẹ́fẹ́ tọ́nà ṣe, ẹ wọlé o, ẹ wúlẹ̀ o, eruku òbólẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́bàjẹ́ kó tó di pé kódà àwọn ò wo ilé mi láàrin títí, ilé mi tí ibi ẹ bá ti ṣe extension tàbí ilé mi títí ti jẹ direct tí wọ́n ó wo, wọ́n bà títì jẹ́ ni wọ́n fi tó títì ṣe. Ǹjẹ́ Ìlọrin lè gbà? Ibi tẹ́mi lọ gan nìyẹn o. Ṣé Ìlọrin lè gbà? Nísìnyí àfa ọ̀dọ́ kan jáde, ó ní gbogbo àwọn àfa ńláńlá tó ti kú pógun owó wọn ṣe. Nínú àwọn àfa àtọ́kà yìí, fọ́nrán tí mo ṣe jáde yìí sìn yìí, mo àáfàá kan wà tó ní kí wọ́n ó pa Abrahamu ní pé kí wọ́n fi jófin fáwọn yòókù náà. Wọ́n ka bàbá rẹ̀ ipe bàbá rẹ̀ náà sóògùn owó ni. Ọmọ ní kí wọ́n pa àáfàá Abrahamu. Nísìnyí tẹ́ bá ní ká àáfàá Abrahamu nǹkan máa kà níwájú ọlọ́ọ̀bà àti ènìyàn tá pé kò ní sírọ́ kankan bẹ́ẹ̀, kò lè dá sẹ́yìn ṣe, kò lè dá iṣẹ́ yẹn ṣe. Kéèyàn ó pa odidi èèyàn kó sì kún, kó wá jẹ́ pé lẹ́nu ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, àtẹ́lẹwọ́ lásán wọ́n bá lọ́wọ́ rẹ̀ àti díẹ̀. Sóò nìkan ló ti wá jẹ odidi èèyàn tó fi ku, àbí òun nìkan ló ti lu odidi èèyàn tó fi ku ọwọ́ nìkan àti ẹran díẹ̀ ńlẹ̀? So ìyẹn fi hàn wípé àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí pọ̀, àwọn tó wà ń di ìbàjẹ́ yìí pọ̀, àwọn tó wà ń di ìbàjẹ́ yìí pọ̀, àwọn tó wà ń di rẹ̀ ọ̀pọ̀ gan. Tí a bá wá ní kí wọ́n ṣàfọ̀mọ́ Ìlọrin, kí wọ́n fọ Ìlọrin mọ́ dáadáa, kí wọ́n fọ Ìlọrin mọ́, kí Ìlọrin ọmọ tónítóní, àwọn tí ó fara gbá ọmọ àpọ̀. Mo dẹ̀ tún fẹ́ ká ṣèrántí kan lára àwọn fídíò yìí. Tẹ́ bá wò lọ dáadáa, àáfàá kan sọ̀rọ̀ níbi fọ́nrán tá à ń wò yìí. Àáfàá kan sọ̀rọ̀, wọ́n ní wípé ìgbà tẹ́nìkan ṣe wáàsí nígbà kan tó sọ wípé béèyàn ò bá jẹ èèyàn kò lè jẹ èèyàn, wọ́n láwọn wà lára àwọn tí ó takò àáfàá yẹn. Wọ́n láwọn wà lára àwọn tó takò àáfàá yẹn. Àáfàá tí wọ́n dẹ̀ ń sọ yìí ṣe yìí, fọ́nrán tiẹ̀ náà jáde síta. Ọ̀rọ̀ tó ti pẹ́ díẹ̀ ni tó faṣọ atayanyan káàkiri ìgboro wípé ha, bó o ní àáfàá ṣe lè máa sọ wípé téèyàn ò bá jẹ èèyàn kò lè jẹ èèyàn. Bóyá tá àáfàá yẹn wá mí ni pé ara èèyàn, ẹ̀yà ara èèyàn ni wọ́n fi ṣiṣẹ́ fẹ́ nìyẹn, tàbí ni wọ́n fi ṣàṣejẹ fún ni ó fi jẹ́ tí ó fi jẹ́ èèyàn, tàbí yá wà lára kátápé èèyàn gàbádáyá ni wọ́n fi ṣe ètùtù fóun tóun ó fi jẹ́ èèyàn láyé. Ẹ wo àárín yẹn lára fọ́nrán yìí náà ni o. Àáfàá kan lòun wá takò ó nígbà yẹn wípé wàhálà ni irú nǹkan báyìí ó dá kalẹ̀. Ṣé àáfàá sì ni ó yẹ kó máa ṣerú wáàsí báyìí?
Ìgbà táfà bá ń sọ wípé téèyàn ò bá jẹ èèyàn kò lè jẹ èèyàn. Then ká fi wé tàwọn ọ̀dọ́ yìí náà sí báyìí, á wá rí wípé àwọn ọ̀dọ́ àáfàá majority níbi fọ́nrán yìí náà tó ní ẹ ti sọ o. Wọ́n ní Ìlọrin gangan, wọ́n lọ́pọ̀lọpọ̀ òṣìṣẹ́. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òṣìṣẹ́. Wọ́n ní assembly wọ́n ń jókòó sí. Èmi àwọn ọmọ tí wọ́n ń pè lásẹ̀mblì o. Wọ́n ní bẹ́ẹ̀ wọ́n wà ní gbogbo ìgbà. Wọ́n ní tó bá di Sátidé àbójọ Sunday pé wọ́n kó aṣọ sọ́rùn, wọ́n ó ṣe nigínigín, wọ́n gbọmọgé ẹgbẹ́, wọ́n lọ Shoprite, wọ́n lọ kinní kan, wọ́n lọ kinní kan, wọ́n máa lọ ra àwọn nǹkan jíjẹ mímu níná lílò, wọ́n máa lọ rà á pẹ̀lú àwọn obìnrin. Ibi táyé yìí dẹ̀ dé sí báyìí, ẹni tí ń náwó lọ́fẹ̀ẹ́ dàbẹ̀ ń póbìnrin mọ́ o. Ẹnu ò sé lọ́dọ̀ obìnrin àfẹn tó bá gbé owó kalẹ̀. Then gbogbo àwọn ọ̀rọ̀ táwa ń gbọ́ tí àwọn ọ̀dọ́ àáfàá yìí ń sọ wípé àwọn àáfàá tó ti kú, oògùn owó wọn ṣe. Àáfàá míì tún wà láyé ńsìn náà tẹ́ lọ sọ tó náà ló náà sọ wípé béèyàn ò bá jẹ èèyàn kò lè jẹ èèyàn. Wọ́n wá mọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àáfàá ń sìn wípé wọ́n ń pààyàn. Wọ́n mọ̀dọ̀ àáfàá kan ń sin bàtà bíi bàtà obìnrin bíi 13 wọn ní wọ́n bá nulẹ̀ rẹ̀. Bàtà obìnrin bíi 13 ni wọ́n ní wọ́n bá nulẹ̀ rẹ̀. Tí àfsọ́ tó wá pa láàsì yìí, tí wọ́n lọ́pa láàsì yìí, òun ló tú àṣírí. Ta ló mọ iye èèyàn tó ti forí sọ lọ́dọ̀ àáfà Abrahamu yìí? Ta ló mọ iye obìnrin tó ti forí sọ? Bóyá obìnrin lásán ní ń pa ni, bóyá obìnrin àtọkùnrin ní ń pa ni, Ọlọ́run ló mọ àárín ẹ̀bọ̀ táì obìnrin ní tó tú. Then nísìnyìí tí wọ́n bá mú un dáadáa, tí wọ́n bá mú un dáadáa, tí ó bá kà lóòótọ́, ẹ má jẹ́ ká tara wa. Tí ó bá kà, àwọn tí èèyàn ò ro kàn, àwọn tá a ro kàn ló máa kà. Àwọn tí a ro kàn rárá, téèyàn ò lè ro kàn rárá, ènìyàn mọ̀ kà jáde. Dẹ́ wojú òun náà bó ṣe tutù, bó ṣe rẹwà, ojú rẹ̀ ní sùúrù gan, débi wípé ẹ lè rorú nǹkan yẹn rò láéláé. Ẹ lè rorú nǹkan yẹn ro àfa Brahman. Ìlà fi máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn alẹ́ tó bá gẹ style sórí ńlọmọ ta, ẹni tó bá ṣe dread lọ́mọ ta, ẹni tó bá kunrun gbọ̀n white, black, green ní lọ́mọ ta. Gbogbo àwọn ọ̀daràn tèmi rí tí wọ́n fẹ́ mú jù, èmi ò pé wọn ò má wọn táwọn wíyé o, but àwọn tí ń fárun kódóró, àwọn tí ń nírun gbọ̀n, àwọn tójú wọn tutù, tójú wọn tutù oríṣiríṣi, tẹ́jẹ́ pé ẹ lè ro kàn rárá. Bó ṣe láàrin àwọn Kìrìsìtẹ́nì náà ni àwọn tójú wọn tutù tó kúlù tẹ́ ẹ lè ro kàn aburú kàn wọ́n rárá, irú wọn ni wọ́n ń gbámú rẹpẹtẹ. Tí wọ́n bá ní kí wọ́n wá máa kà á sìn báyìí, ogunlọ́gbọ̀ èèyàn ni wọ́n kà. Ibi èmi dẹ̀ tún wá rí tí mo tún ń wòran kinní yẹn dé, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ẹ̀mí wọn yí, ẹ má jẹ́ ká tara wa. Ẹ̀mí wọn yí, ẹ̀mí wọn ó yí. Èmi ò wá mọ tó wà ń bẹ̀, bí wọ́n múlẹ̀ ní o, bí àbí nǹkan kan ń bẹ láàrin yẹn ní o. Í máa ń ṣòro kí wọ́n tó jẹ́wọ́ àwọn tí wọ́n ń ṣe. Ó máa ń ṣòro gan o kí wọ́n tó jẹ́wọ́ àwọn tí wọ́n jọ ń ṣe ní pàtó. Nísìnyí wọ́n ní wọ́n mú èèyàn mẹ́rin papọ̀ mọ́ àfa Brahman. Wọ́n lọ àwọn àátún wú gbọ́ ni bóòtọ́ ni bírọ́ ni, wípé wọ́n tún ní òǹgá náà tó ń pariwo wípé àwọn ọ̀jọ́ ṣe pé wọn ò mọ̀ wọ́n rí, báwọn tí wọ́n kó pẹ̀lú òun yìí, òun ò mọ̀ wọ́n rí. Ẹ tó wo àárín yẹn. So ọ̀rọ̀ yìí ó wá ó rújú bákan bákan. Àwọn tó dẹ̀ jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin tí wọ́n jẹ́, tí wọ́n láwọn ń ṣẹgbẹ́ ìlú Ìlọrin yẹn sí, wọ́n láwọn fẹ́ fọ Ìlọrin mọ́ ni. Wọ́n láwọn fẹ́ fọ Ìlọrin mọ́ kí Ìlọrin ọmọ sáká. Inú Ìlọrin dẹ̀ ni kinní yìí ti ṣẹlẹ̀. Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa. Tàbá ní ká Abrahamu ní ọba ká lóòótọ́, tí ọba ká yóò kára ilé, yóò kára oko ni. Ìjẹ́ ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ, ṣé wọ́n lè ṣe lórí àwọn ẹni tí Abrahamu bá kà lóòótọ́? Ibẹ̀ ni àáfàá yẹn fi rò ó lọ wípé mélòó àwọn tí ń wúru tí ń ṣiṣẹ́ láabi yìí, mélòó ni àwọn tí ń wùwọ̀ ọ̀daràn yìí, mélòó ni wọ́n múnú wọn tí wọ́n ti pa?
Lọ́nà tó yẹ irú wọn náà gbà pa ẹni tí wọ́n pa yẹn, mélòó ni ẹ ti pa bẹ́ẹ̀ pé ẹ̀wọ̀n wọ́n jù wọ́n sí, ẹ̀wọ̀n ni wọ́n jù wọ́n sí. Ẹni bá jù sẹ́wọ̀n ṣe, possibility wà kó lè kú síbẹ̀, possibility wà pé ó lè lu ọdún tó pẹ́ gan nù rẹ̀ kọ́lọ́hún tún padà yọ. Ìjọba mi lè débẹ̀ gan láwọn tó bá ti pẹ́ lẹ́yìn kó máa yọ wọ́n. Ẹ wà ní ẹ̀ ń sìn yìí. So ní làwọn èèyàn fi ń pariwo wípé dandan wọn gbọ́dọ̀ pa. Tó bá di pé lóòótọ́ lóòótọ́ yóò wá já sí kú gidi, ẹ má jẹ́ ká tara wa. Tí Abrahamu bá ti àfa Abrahamu bá tẹnu bọ kíkà, àwọn tí ààrò kan ló máa kà. Then níbi fọ́nrán yìí gangan, mo fẹ́ ká tún wò dáadáa, á rí wípé àáfàá kan náà sọ̀rọ̀ tá sọ wípé àwọn kìlọ̀ fún àwọn tó bá yẹ káwọn ó kìlọ̀ fún láàrin àwọn nílọrin. Tí wọn bá wá kọ̀, tí wọn ò bá jáwọ́ ń bẹ̀, àwọn gbèsè lórí wọn. Sọ̀rọ̀ nìyẹn. No, ẹ jẹ́ ká sọ̀rọ̀ wájú ọlọ́ọ̀bá àtẹnìyàn. Ẹlẹ́fẹ́ fọ ìlú mọ́ kọ́ mọ́ ṣákáṣáká. Ẹ wá ní pé àwọn kan ẹ kìlọ̀ fún wọn. Tẹ́ ẹ bá kìlọ̀ fún wọn tí wọn ò bá wá gbọ́, nítorí bá wá wù yín, ẹni ìgbésẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lórí wọn. Ìlú ò lè mọ́ bẹ́ẹ̀, ìlú ò lè mọ́ bẹ́ẹ̀ yẹn. Má jẹ́ ká tara wa o. Tẹ́ ẹ bá ti mọ̀ pé eléyìí ìwà rẹ̀ ọ̀mọ́, tọ̀hún wà rẹ̀ ọ̀mọ́, ẹ fà wọ́n jáde, ẹ discipline wọn ni. Ẹ fà wọ́n jáde, ẹ discipline wọn. Nípa discipline yẹn, inú òfin yẹn gbogbo àgbáyé, kódà bí gbogbo àgbáyé ò rí láàrin ara yín gan lẹ́yìn gan mọ̀ wípé yes, dájú sáká wọ́n ń fọ ìlú yìí mọ́. Ṣùgbọ́n wípé àwọn kan ẹ kọ́ kìlọ̀ fún wọn ná, torí pé kọ́lọ́hún tó ṣègbésẹ̀ náà lọ́mọ kìlọ̀ fún yàn. So which means àbúrò Abrahamu tó wá pààyàn yín ṣe kìlọ̀ gbà torí ẹ̀sẹ̀sẹ̀ gbámú ni. Ó lè ti máa ṣe tipẹ́tipẹ́, àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ gbámú leléyìí. So sẹ́wàá kìlọ̀ fún ni, tí ó bá wá gbọ́, ẹsẹ̀ àníyàn kan ṣègbésẹ̀ lórí rẹ̀ láti fọ ìlú mọ́ lórí irú ọ̀rọ̀ báyìí. So rọrùn, so rọrùn, so rọrùn gan, so rọrùn. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ kàn ń sọ̀rọ̀ ni, ẹ kàn ń sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tó pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ yìí, gbogbo ẹ̀ náà ló dáa, gbogbo ẹ̀ ló lọ́gbọ́n, gbogbo ẹ̀ ló nílàákàyè. Ṣùgbọ́n tí Abrahamu bá ń ka àwọn àáfàá ńláńlá, tí ń ka àwọn èèyàn ńláńlá, ṣé wọ́n lè gbé wọn? Ṣé wọ́n lè gbé wọn? Ṣé wọ́n lè gbé wọn? Ibi tó iṣẹ́ wà gan nìyẹn o, ibi tí iṣẹ́ wà gan nìyẹn. Nísìnyí ọwọ́ ti bá òun, ọwọ́ ti bà á. Èmi wá ń rọ̀jọba, wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Mo yin àwọn ọlọ́pàá, kì í ṣe kékeré ni wọ́n ń ṣe. Wọ́n lẹ́jọ́ ti kúrò ní ọwọ́ àwọn ọlọ́pàá ń ṣe báyìí, ẹjọ́ ti bọ́ sí kóòtù, ó ti bọ́ sílé ẹjọ́. Then report tẹ́ tún fẹ́ fún wa ń sìn báyìí níbi fọ́nrán eléyìí náà ni o, tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ ẹ ti sọ síwájú wípé bí nǹkan bá ṣe ń lọ ní court, tí nǹkan bá ṣe ń lọ látòkè délẹ̀, ẹ open rẹ̀ sí gbogbo àgbáyé, tí gbogbo àgbáyé ọmọ rí ti ń lọ, bí wọ́n ṣe ń dájọ́ rẹ̀, gbogbo àgbáyé ọmọ wò ó, gbogbo àgbáyé ó sì rí ibi tẹ́jọ́ bá dé, ibi tẹ́jọ́ bá ti ń bọ̀. Kò ní sínú wípé ẹni tí ó bá lọ́nu kóòtù gangan kò ní mọ tó ń lọ. Gẹ́gẹ́ bí tẹ́ ń pariwo láti lẹ̀ wípé ẹ ṣe é tí gbogbo àgbáyé ò rí ti ń lọ, tí wọ́n dẹ̀ rí wípé ìdájọ́ òdodo ó wáyé lórí ọ̀rọ̀ Àfá Brahman, pé ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀, kò sí ìrẹ́jẹ, kò sí yànjẹ lórí rẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn ẹ fẹ́ fún wa ní information, ẹ sọ dàárín àwọn kan, bóyá agbófinró ni wọ́n ní o, bóyá àwọn olófin ni wọ́n ní o, wọ́n ní kàn fo àárín kan. So which means pé ń sìn yìí, ìyókù ń sìn ẹ̀yìn lẹ mọ́ àwọn tí ó bá lọ́nu kóòtù gangan, so dájú pípa àwọn lè mọ etí ń lọ mọ́. So àárín yẹn, jẹ́ ká ṣe àkíyèsí dáadáa. Bóyá òfin lọ sọ bẹ́ẹ̀, èmi ò já yẹn o, èmi ò já yẹn rárá pé ń tẹ́ ṣe yẹn bóyá wrong tàbí right. Bọ̀ gẹ́gẹ́ bí n tẹ́yìn ń sọ láti rẹ̀ yìí pé ẹ ṣe ní open thing tí gbogbo àgbáyé máa rí bí wọ́n ṣe ń dájọ́ rẹ̀ tó kálukú ó wò ó. So ibi tí bá dẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tí ó lọ forí sọ, oníkálukú máa rí, kò ní sínú wípé ó máa rújú.
Kò ní sínú kó máa rújú rárá, kò ní sínú kó máa rújú. Bọ́ńtà fi bẹ̀rẹ̀ yìí sìn báyìí, information tí ọ̀gá tán fún wa ní information yẹn sìn yìí tí wọ́n gbé máìkì dání, wọ́n sọ ọ́ dáàrin àwọn kan fún wọn ní ọwọ́ pé tọ̀ kún ọ́ dáa dúró mẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́sìn ti ṣàdéhùn pé gbogbo tí ń bá ń lọ ilẹ̀ sì fáráyé. Ẹ̀yin lẹ́kú fẹnu ara yín sọ, ẹ̀yin lẹ sọ pé gbogbo tí bá ti ń lọ lórí ọ̀rọ̀ rẹ̀, gbogbo àgbáyé ló máa rí. Ìdájọ́ òdodo ló lè máa wáyé. Kí ìdájọ́ òdodo yẹn dẹ̀ wáyé ẹni tí gbogbo ayé dúró fún. Àti pé ń tó ṣẹlẹ̀ yìí gangan kó jẹ́ kó kọ́ oníkálukú lẹ́kọ̀ọ́. Tí ìdájọ́ òdodo bá wáyé lórí rẹ̀, tí wọ́n bá fi ti àfa Abdulrahman jófin, tí wọ́n bá fi jófin, bó ṣe fàrándà lé wọn, wọ́n gbé wá ni. Bó náà ṣe kún yẹn kún ó kún fàrándà wọn. Bọ́sọ̀nà mí náà wọ́n gbogbo ọ̀nà tó pé gbogbo tẹ́ àwọn aráàlú tá à ń pariwo ni wípé ọ̀nà tó gbà pa ọmọ yẹn ni kún ó gbà pa òun náà. Ṣé wàá lè wáyé bẹ́ẹ̀ lóòótọ́? Ṣe mọ̀ pé àwa ń sọ ni sáwa ní kóòtù, sáwa níjọba? Torí ìsinyìí ó ní ètò ọ̀nà táwọn ìjọba ń tẹ̀lé, ó sì ní ètò ọ̀nà táwọn kóòtù ń tẹ̀lé. Ní táwọn aráàlú bá ń sọ, wọ́n gbọ́ yé lóòótọ́, wọ́n máa rí wá wò wá lórí screen. Ṣé tí ó bá bá òfin bí kóòtù ṣe ni wọ́n dájọ́ mu sí, wọ́n lè tẹ̀lé? So ìdájọ́ tó wà nílẹ̀ yìí, ẹjọ́ tó wà nílẹ̀ yìí ṣe kékeré o, kì í ṣe ẹjọ́ kékeré. Tó bá bẹ̀rẹ̀ sí ní ká, tí wọ́n bá fún un ní kórópọ̀n dáadáa, tí wọ́n fún un di dáadáa, tẹ́mi bá fẹ́ bọ́ lọ́rùn rẹ̀, yóò ka àwọn èèyàn, àwọn táàsì ro kàn ní ọmọ kà.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ọmọ ìlú wo wá lèmi gangan, ọmọ Ìlọrin ni mí, àrọ́mọdọ́mọ Sheikh Alimi lèmi náà. Mo jáde tán, mo sọ̀rọ̀ lórí àáfàá tó pààyàn, mi ń ṣẹ̀ṣẹ̀ máa sọ, ó pa ọmọ ọlọ́mọ. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń jáde fún mi, tẹ́ ń ṣépè fúnra ara yín, tẹ́ rò pé ń ṣépè fún mi, ẹ ṣáàmì àdúrà yìí, ẹ náwó lórí ọmọ, ẹ ṣe wàhálà lórí ọmọ gẹ́gẹ́ bíi ti Afsọ. Tó bá wá di final year, tẹ́ rò pé ó yẹ kẹ́ ẹ máa jẹun ọmọ, wọn ó gé ọmọ yín wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yin olórí burúkú yìí, gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ẹ pè mí, tẹ́ ń sọ fún mi wípé ó yẹ káwọn àáfàá bò láṣìírí ni, wọ́n ó pa ọmọ yín, wọ́n ó bò àṣírí bí wọ́n ṣe pa ọmọ yín, ọmọ yín ò ní wúlò fún yín. Ṣé ẹ rí pé ó pònú ni yín? Ṣé ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀? Gbogbo ẹ̀yin tí ẹ bí Afsọ, ẹ̀rín yín ń pa mí o, ẹ̀rín yín ń pa mí. Ìdí tó jẹ́ kẹ́rin yín ṣe máa pa mí ni pé mo ti fún yín ní advice, ẹ lọ gba ọwọ́ gbunduku, ọwọ́ gbunduku, ọwọ́ tó kù àti nǹkan tẹ́ ẹ bá rí gbà ní páàtì, ẹ lọ sin ọmọ yín. Ẹ lè rí justice kankan, nítorí pé nínú àwọn tí wọ́n ń jáde, tí wọ́n ń lérí fún yín wípé àwọn ń wá dájọ́ òdodo, èyí tí ń lu ẹ̀jẹ̀ èèyàn ń bẹnu wọn. Ẹnì kan máa búra tàn bá lo páàtì èèyàn, ẹnì kan máa búra tó bá jẹ́ pé alukurani tá a mọ̀ mọ́ lọ́rin, alukurani tá a mọ̀ mọ́ lọ́rin, tó bá jẹ́ pé òun ni wọ́n ń lò tí wọ́n fi ń jẹ́ èèyàn láyé, ẹnì kan máa búra pẹ̀lú ilé bọ̀gìnì bọ̀gìnì tí wọ́n ń kọ́, tí ò bá sí orí olórí, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ń bẹ. Kí ni nǹkan tí mo sọ tó bad? Mo ní níbo ni àtibọ̀tán Sheikh Alimi ń lọ àtàwọn àfa ńláńláńlá tí wọ́n tẹ̀lé lọrin pẹ̀lú òdodo, tí wọ́n gbádùn ayé tí wọ́n fi lọ lórí káwa lè jẹ́ èèyàn, káwa lè níláárí, káwa lè rí bá ti ṣe, ká lè rọ́nà gbígbà. Táwa wá dé nísìn, táwa wá torí àtẹnujẹ, táwa bà lọrin jẹ́, àwọn wèrè kan wá wí, wọ́n ní Ìlọrin is going higher. Ìlọrin is going higher ni wọ́n ti ń yọ múlẹ̀ ńlọrin. Ìlọrin is going higher ni wọ́n ti ń ṣídìí ilẹ̀ ńlọrin. Ìlọrin is going higher ni wọ́n ti ń gbọ́mọ bàfọ́sùn ńlọrin. Ìlọrin is going higher ni wọ́n ti ń lu jìbìtì ńlọrin. Ìlọrin is going higher ní Ìlọrin ti dìdàkudà, ní òsítọ́ Ọlọ́run mọ́, làlùkùrá ní òfin bẹ́ẹ̀ wúlò mọ́ ńlọrin. Ìlọrin is going higher ní gbogbo àwọn àfáà tí ń ṣe wá sí motivate àwọn ọmọ ọlọ́mọ kan máa lọ gé orí èèyàn, ẹsẹ̀ orí èèyàn kan ní sáà máa wowó wọn ní wá Ọlọ́run mọ́ o. Àwọn àfáà ò ṣe wá sí ẹ wá Ọlọ́run mọ́ o, ẹ wá owó, ẹ wá owó, ẹ wá owó, má sùn lójú kan náà. Ilé tá a fi ilẹ̀ tí wọ́n rù wá jáde, ọkọ̀ tá a fi ilẹ̀ tó jẹ́ pé pósí là á padà gùn. Ẹ má jà ṣí èrè. Mi ò kó nǹkan tí mo sọ jẹ, mi kó jẹ, mi kó jẹ. Ìlọrin is going higher.
Àwọn bàbá tí wọ́n jẹ́ pillar Ìlọrin, bó náà ti lò gbà, bó ni wọ́n ti ṣe. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń jáde fúnra yín, ẹ̀ jáde fún mi ò torí ẹ̀ ní wèrè mi lórí ẹ̀ tó bẹ́ẹ̀, wọn bí yàrá yà yín rè ẹ̀ tó bẹ́ẹ̀. Ṣó ti yé yín sìn? Òtítọ́ ọ̀rọ̀ ni mo dúró lórí, ni mo lè máa sọ. Mo lè má lówó, mo lè má ní nǹkan kan o, but mo ní Ọlọ́run. Kí ló dé? Kí ló ń ṣe yín? Ẹ mọ yìí tí Ìlọrin ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Gbogbo bí tí Ìlọrin bá dé, wọ́n máa ń ṣe dànsákì ni. Dànsákì mélòó ló kú mbẹ̀ mọ́? Àtẹnujẹ báyé yálà yẹ everybody ẹlòmíì jẹ. Wọ́n wá ní tí mo sọ ẹ, ọ̀rọ̀ ẹnu mi pọ̀ jù, ọ̀rọ̀ ẹnu mi pọ̀ jù. Báwo Ìlọrin máa ń débì kan sọ òtítọ́ ọ̀rọ̀ fún yàn ni. Ara yín wá ń kó òtítọ́ ọ̀rọ̀ nísìn. Ẹ lè rí justice kankan fún Hafsọ. Ẹ lọ kó apá rẹ̀ gbunduku tó bá kú, ẹ lọ sín. Ẹ lọ wo cemetery náà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ cemetery nílọrin, kò sórí mọ́ lórí ara òkú mọ́. Wọ́n ti kó gbogbo ẹ̀, wọ́n ti palẹ̀ mọ́ ẹ̀. Níbo náà ti kó? Sáré Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ á kó orí òkú lọ́rin ni. Sáré Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ á kó apá òkú, ẹsẹ̀ òkú nílọrin ni. Abẹ́ gẹ́ta tí a rí gbogbo yín sẹ́, mo tún tún sọ, ẹlẹ́dàá Ṣékù Alimi ò dà, ẹlẹ́dàá Ṣékù Ádámù ò dà, ẹlẹ́dàá baba Yusuf Al-Arbaji yóò da, ẹlẹ́dàá Sheikh Habibu ó da, ẹlẹ́dàá baba wa baba Sheikh Kamalidin Al-Adabi yóò da. Alibarika ọlá nàbà Muhammad. Ẹ̀yin nu Ọlọ́run, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, kò ní da fún gbogbo yín. Ẹ̀yin abilọ̀ jẹ́ bó láyé àwọn ọmọ wo ṣe rí lọ́la. Ẹ̀yin olórí burúkú yóò lọ sí. Ẹ̀yin ìdílé Hafsọ, ẹ lọ sin gbunduku tó bá kú lára ọmọ yín. Ẹ lè rí justice kankan o nínú àwọn tí ń jáde. Ẹ̀rí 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 aláyé tí ń lórí orí apá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ náà táwọn náà fi ń lò gbà ó wà ń bẹ́ẹ̀. Subhana rabbika, ẹ̀yin nu Ọlọ́run.
Wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ahlillah. Alhamdulillah, a wà ní ṣé magistrate kan ní magistrate a wà nílé ẹjọ́ nílùú Ìlọrin níbí, níbi tí wọ́n ti ń ṣe ẹjọ́, níbi tí wọ́n ti ń ṣe ẹjọ́ Abdulrahman, èyí tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa ọmọ ọlọ́mọ. Lẹ́yìn tí wọ́n kà jáde nílé ẹjọ́ wípé ó jẹ́wọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé bẹ́ẹ̀ ni òun ṣe bẹ́ẹ̀ ní tòótọ́. Àwọn tí àwọn ọlọ́pàá mú pẹ̀lú ẹ̀, àwọn mẹ́rin ni wọ́n jẹ́ márùn-ún. So ilé ẹjọ́ ní kí wọ́n lọ fi wọ́n pamọ́ ná títí di ọjọ́ tí wọ́n fi fún ẹjọ́ gbé dìde. Àròyé sì ṣẹlẹ̀ nínú ilé ẹjọ́ nígbà tí wọ́n ní kí wọ́n máa kó wọn lọ. Abdulrahman gangan fúnra wọn, ó ní a ó náwó tọ̀ wọ́n ní ká sọ, ká má sọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́, ká má kó ti ilé ẹjọ́ torí pé ẹjọ́ náà sì ń lọ lọ́wọ́. Àmọ́ wọ́n ti ní kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ fi wọ́n pamọ́. Gẹ́gẹ́ bí wípé tí ẹjọ́ bá wà nílé ẹjọ́, ìwọ̀nba náà ni èèyàn lè sọ nípa rẹ̀. Ògo Ìlọrin bẹ́ẹ̀ bí national president wa, Alhaji wa Murtado Adio Baba Bariga, àwọn náà monitor case náà. Bẹ́ẹ̀ náà ni chairman National Youth Council, chairman Ìlọrin Kwara chapter, wọ́n bẹ́ẹ̀ bí báyìí. So Ali Nasir Yusuf lórúkọ wọn. So àwọn náà wà bí gbogbo wọn ni wọ́n jọ wọ́n monitor case yìí wá. So the monitor case yẹn, a fẹ́ fi fọ ìlú yìí mọ́ ni, látara wípé ìlú Ìlọrin kì í ṣe ìlú ìbàjẹ́. Ẹni tí a bá ti rí tó jẹ́ ọmọ kan tó ṣèwà bàjẹ́, á fà lé ìjọba lọ́wọ́. Tíjọba bá mú fúnra wọn, á kún ìjọba lọ́wọ́ lérí ẹ̀ láti fìyà jẹrú ọmọ bẹ́ẹ̀. Bàbá president wa fún gbogbogbò Ìlọrin, Alhaji wa Murtado Ado Baba Bariga, á gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn pẹ̀lú tó ṣẹlẹ̀ nílé ẹjọ́.
A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún gbogbo ayé wípé open case ní kíní máa jẹ́ àjẹ bàbá ti yẹ irú àdéhùn tá a ṣe yẹn, dandan náà ni kí a ṣíkà ẹ̀. Òun ló jẹ́ kí nígbà tí wọ́n fẹ́ gbé léde, a try láti monitor gbogbo nǹkan lọ. Bàtà arígbèdè ló fẹ́ lọ sí court, aláti bá wa aláti monitor èdè court ìpè báwo ni. But lọ́rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a rí pẹ̀lú tí adájọ́ ń ṣe, ìdájọ́ òdodo máa wà lórí nǹkan tí ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ìkìlọ̀ tó ti fún oníkálukú wa, wọ́n ní kí anybody má kó ti ilé ẹjọ́ àti nǹkan tó bá ń bẹ nínú ìlú. Àmọ́ èyí tó jẹ́ kókó ni pé ìdájọ́ òdodo máa wà. Ìyẹn làwọn fi ń sọ fún yín, ìlú Ìlọrin kì í ṣe ìlú èdè tó ṣe ìlú jàtijàti. Tó bá jẹ́ pé ìlú mi ni wọ́n á fọwọ́ bò ó, Àwọn ò ní fọwọ́ bò bàjẹ́ láyéláyé. Àdẹ̀ nígbà kíni ànígbà tí ò dá kó ṣẹlẹ̀ nílùú. Àwa náà fara mọ́ nítorí pé tó ṣẹlẹ̀ sáwọn ẹni tó ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀ ilé kó ṣẹlẹ̀ sọ́mọ òun. Àmọ́ lágbára ní tọ́lọ́, Ọlọ́run ní jẹ́ ká irú ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ nílùú wa. Lẹ́yìn náà, a mọ̀ fún lágbára Ọlọ́run pẹ̀lú nǹkan tí a rí, Ọlọ́run á jẹ́ kí ìdájọ́ Ọlọ́run tó ṣẹlẹ̀ jẹ́ bóyá jẹ́ nìyẹn.
Inshallah. National Youth Council Chairman. Bismillah.
I want to say today, ọ̀rọ̀ ní ìmọ̀ jẹ́ co-mix ní àná, it was Yoruba. Today is going to be a kind of a co-mix the two languages together.
No, you can speak English.
I want to sincerely say thank you to all Ilorin people and Kwara State as a whole. And I want to assure and reassure us of what we said yesterday, that we are going to track and make sure we follow up this case. There is not going to be a case that will be abandoned, a case that will be covered anyhow. We were at the police station yesterday, we were with the family of the girl yesterday. Today, this morning, as early as possible, we were at the police station where we accomplished them down to the court, where the judgment was given, and they have been remanded at the Kwara Correctional Service. They are there already. And I want to sincerely say thank you to all Ilorin. And I want to pronounce this as the State Youth Council Chairman, the chairman of National Council of Nigeria, Kwara State Chapter. I want to say that this kind of act is not acceptable in Kwara State. It's not our practice in Ilorin. It's not part of what we do in Ilorin. Ilorin is known for peace. We are known for dua, and we are known for good things in Kwara State, Ilorin in particular. And we will continue to embrace that. Then we never allow anyone, anybody that does that to go scot-free. And I want to assure the general public that this guy in question will not go scot-free. We continue to follow it up. Rumors were being carried this morning that they want to transfer the case down to Abuja. No, it wasn't that way. We want you to get it clear, as we all can see now, that the case is being treated and is being prosecuted where the sin was committed in Kwara State. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a fi assure wa pé pẹ̀lú ògo Ọlọ́run, ìyá yìí, just like I said yesterday, pé ọ̀dọ́ ni kíní ìṣẹ̀lẹ̀ sí àwọn ọ̀dọ́ Kwara dẹ̀ nígbà àdẹ̀ ní faramọ́ aburú tó ń ṣẹlẹ̀ ńlọrin yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ yìí ó fẹ́ bó pa àwọn àáfàá jẹ́ ní, ó fẹ́ bá ọkọ̀ lọ́rin jẹ́ ní ọkọ̀ àìní ó sì bàjẹ́ torí lọ́rin àwọn ọmọ lọ́rin sábúrú, wọn mọ àáfàá lọ́rin sábúrú. Pẹ̀lú ògo Ọlọ́run, kò dẹ̀ ní sábúrú nínú ìlú wa. And I want to say thank you to Governor AbdulRahman AbdulRazaq. Wọ́n wà pẹ̀lú wa lórí case yìí ni wọ́n dẹ̀ ti ní bí judge ti gbọ́dọ̀ rí gbọ́dọ̀ ṣẹlẹ̀. Adúgbò lọ governor tó lọ fún Kwara náà, tó governor tó ní tó dẹ̀ gbára nù, tó gbàgbàkúgbà, tó dẹ̀ gbà kankan láàyè ni. So adúgbò lọ sọ́nà with the support. I want to tell you that we are having a maximum support of the Kwara State government that justice must prevail and the guy will not go scot-free. I want to thank you to everyone that are here. Thank you and God bless you.
Alhamdulillah, thank you so much. We appreciate your contribution, sir. Ẹ jẹ́ ká máa lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà Ògo Ìlọrin, Barrister Abdulkadir Abọ́lájí Àjàsá. Kí lẹ́yìn náà ní sọ fún wa?
We give thanks to Almighty Allah.
Bákan náà, la Barrister Ọ̀dẹ́dẹ́lé Ibrahim, àwọn náà mẹ́bí báyìí.
We give thanks to Almighty Allah for giving us the opportunity to stand with justice. Because, like we all know, Ogo Ilorin is an association, a registered one, that is saddled with the responsibility of protecting the image, the integrity of Ilorin and Kwara State as a whole, especially the heritage of Ilorin. And there is no way we can protect the heritage of Ilorin without talking of Islam, as we all know that the umbrella or the what the Ilorin as a whole, without taking a move or a step to ensure that justice is done in one way or the other. And that is why we are
Bèrè tá a sì gbógun tì í jọ náà, bọ́ọ̀ bá jẹ èèyàn ò lè jẹ èèyàn. Alhaqqu yuqal, ń bọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, mo gbógun tì í. Ẹlẹ́ẹ̀kejì, tí ẹ mọ̀ pé case kan bẹ́ẹ̀lẹ̀ tó involve pásítọ̀ àtọmọ rẹ̀ tí wọ́n pa student kan ní of bed Whitefield Hotel Ọ̀fà. Tí ẹ mọ̀ pé pásítọ̀ ni ọmọ tó wá ṣe eléyìí, ọmọ ilé kéwù, ọmọ tó ṣe eléyìí onísáwí ni. Eléyìí sì ká kọ́kọ́. Àwọn òdodo kan bẹ ní tó ṣẹlẹ̀ yìí. Báwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn, àkọ́kọ́ yìí wọ́n bọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n ó ṣe tọrọ mọ̀ yìí rò pé òun ti ṣe, ó ti ṣe gbé.
Nígbà wọ́n ń pe fóònù nọ́mbà tí ò lọ, ó ti yọ SIM card, ó ti àwọn ọlọ́pàá wá trace nọ́mbà wo ló pè é kányìn. Wọ́n lọ sọ́dọ̀ àwọn service provider. Sẹ́yìn pé màá sọ ọ́ jẹ̀ mọ́ pé gbogbo àwọn bandits, àwọn tí wọ́n ń gbéyàn, bí ìjọba bá fẹ́ mú wọn, wọ́n mọ̀ bí wọ́n ó ti mú wọn, torí pé wọ́n bóò ni wọ́n ṣe máa pe fóònù pé tọ̀ bọ́ọ̀ bá mú bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n sọ fún mi pé ẹ cooperate pẹ̀lú wọn, eléyìí ìjàgbára wa lọ. Imagine àwọn ọlọ́pàá akọ̀mẹ́dì wọn, àmọ́ tí ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí jẹ̀ mọ́ ekulu ọyẹ kó hu èkúlú lé gbogbo àwọn tọmọ yìí ń bá ṣe lọ́rẹ̀ẹ́, ọyẹ kó wọ́n invite wọn. Ẹnìkan kìí ṣe kó jí lóru ìtòsí yìí, àwọn kan torí bákan méjì ni àbí mẹ́ta, ẹ̀jẹ̀ abáyà délẹ̀ náà. Wa man yaqtul mu'mina muta'ammidan, Ọlọ́run lẹ́ni tó bá mọ̀ọ́mọ̀ pààyàn, fajaza'uhu jahannam, ìyà alákọ̀ọ́kọ́ ni pé yóò wọnú náà jahannama, khalidan fiha, ìyà ẹlẹ́ẹ̀kejì ni pé yóò wà ń bẹ̀ lọ gbére, tọ́ra àwọn kan wọ̀ náà tọ́lọ́wọ́ bọ́ padà àforíjì fún wọn, àmọ́ wọ́n kọ́kọ́ wọ iná. Ọlọ́run lélẹ́yìí òun kò ní kú ń bẹ̀ láéláé, khalidan fiha. Yìí wá sí yìí ò nìkan, wàgádìbà lọ́hù àléhì, Ọlọ́run lémi Ọlọ́run ó tún máa wá bínú sí i. Ọ̀tọ̀ ní kọ́ wà ní iná, ọ̀tọ̀ ní pé mbẹ́mbẹ́ lọ gbére, ìbínú èmi Ọlọ́run ó tún máa wá bá a. Ọlọ́run tó wá jẹ́ àmọ̀ pé ọ̀tọ̀ ní bínú, ọ̀tọ̀ ní làánà. Ọlọ́run lágbàákò èmi Ọlọ́run ó tún máa wá bá a. Ẹ wo bí ọ̀rọ̀ ẹ̀mí ti ká Ọlọ́run láà. Fajaza'uhu jahannam khalidan fiha wagadiba Allahu alayhi wala anahu. Ọlọ́run ní làánù èmi Ọlọ́run ó tún máa wá bá a. Ọlọ́run ní kò tún tí ì tẹ́ mi lọ́rùn wá àdàlẹ́hù. Ọ̀tọ̀ ni pé ń bẹ nínú náà, àwọn ẹ̀yà kan tó ń bẹ tó ju náà lọ. Ẹ̀wọ̀ náà tí wọ́n pẹ́ àwọn ń gbé yẹn bá ti wọ̀ náà, Ọlọ́run ní rárá rárá rárá, ọwọ́ náà lásán kọ́, àwọn ẹ̀yà kan tó ń bẹ tó ju iná lọ nínú iná, kàtígórì níná. Wá àdàlẹ́hù àdáàdàn àzíìmà, Ọlọ́run ní mo tún ti wá pìpì àwọn ẹ̀yà kan tó tún ju bẹ́ẹ̀ lọ láti lè fi wọ́ọ̀nù wa. Bí n ti máa wí, ọmọ yìí ilé kéwú lọ́lọ́, òun náà jókòó níwájú àfa kan bẹ́ẹ̀ ni ọmọ yìí ti jókòó níwájú mi. Àmọ́ irú tí ń bẹ nínú yín, àmọ́ tí ń bẹ nínú yín. Ń tẹ́ ń wò ní sòsáìtì yìí, tẹ́ ń wo àwọn ibi tí ìlú wa yìí, ah, la ilaha illallah, à ń sì ń sẹlẹbírẹ́tì rọ. Ọmọ tí ò nífẹ̀ẹ́ kankan, kò sí tó prompt ọmọ yìí. Bí society wa ti rí n ló prompt ọmọ yìí láti fi pa ọmọ tó pa. Torí pé yes, a society táwọn ẹkẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń jáde tí wọ́n ń sọ lórí kíní torí kíní ìdìbò tó gbáyé yìí, bí ẹ bá jòkó ní inú ilé rẹ̀ tó gba kámẹ́rà, kò sí tí ò lè fẹnu sọ. Àwọn ọlọ́pàá ń rí, àwọn agbófinró ń rí yà. Níjọ́ wàhálà ti bẹ̀rẹ̀ tá a sì gbógun tì í jọ́ náà. Ẹ̀ńdà àkọ́mọ̀ yìí, nǹkan mẹ́ta ni. Kó ṣe pé wàásù tó wọ̀ ọ́ létí ni pé bọ́ọ̀ bá jẹ èèyàn ò lè jẹ èèyàn. Alhaqqu yuqal, ńgbọ́ ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, mo gbógun tì í.
Gbogbo ọ̀dọ́ àfà pátápátá láyé kò ní yẹ yín.
ما للغلوم.
Gbogbo ọ̀dọ́ àfà pátápátá láyé ẹ̀ ní sórí ire.
ما للغلوم.
Gbogbo ọ̀dọ́ àfà pátápátá ẹ̀ ní bọ́lọ̀ dáadáa.
ما للغلوم.
Ẹni bá tó wá ní mo fẹ́rẹ̀ pé kò ní dà fún mi.
ما للغلوم.
Tó tún ṣe àlóyè pẹ̀lú iṣẹ́ kò ní yí.
ما للغلوم بلا تقى نفع ولا.
Ilé ilẹ̀ tẹ́sẹ̀ wọ àwọn ọ̀dọ́.
ما للغلوم.
Àfọ̀dọ́ tí ẹ bá ṣe lérí ibú nìkan ní ọ̀bọ̀dọ̀ náà.
ما للغلوم.
Níbo lẹ̀ ń bá yé lọ?
ما للغلوم.
Níbo lẹ̀ ń bá yé, níbo lẹ̀ ń mẹ́tọ̀ yé lọ?
ما للغلوم بلا تقى نفع ولا.
Ẹ ń ṣe wáàsí ẹlẹ́yẹ yìí túláàsì ni agbọ́dọ̀ wá. Ẹlẹ́yẹ ẹlówó yìí túláàsì agbọ́dọ̀ rí.
ما للغلوم.
Ẹ̀yin ọ̀sàlìjẹ́ náà túláàsì rírí mọ́.
ما للغلوم.
Gbogbo àbá tí ń sáré tí ń ṣe wáàsí kékeré ń sáré ayé kò ní ta fún náà.
ما للغلوم.
Gbogbo àbá tí ń polówó ọṣẹ tó ní ẹ máa tẹ̀yìn wẹsẹ̀ kò ní yẹ̀wò náà.
ما للغلوم.
Gbogbo àbá ẹ̀sẹ̀ tí ń polówó pé sẹ́jára rẹ wá nǹkan sí sára mọ̀ ní ayé ara rẹ sáré gbogbo àbá tó ń serú wáàsí kò ní ta fún.
ما للغلوم بلا تقى نفع ولا.
Ibi tá à ń bá lọ yìí, èpè láàmà sẹ́lẹ̀ra wa ẹ̀ pé lérí ibú lẹ bẹ́ẹ̀ kò ní dà fún yín.
ما للغلوم. ما للغلوم.
Ọ àní ṣe wá ṣe bẹ̀rù ọlọ́run mọ́ ó ṣe sí kúmi sẹ́jì báyìí àmà lẹ́ra wa ní èpè.
Àbá lọ́wọ́ àwọn àgbàlagbà èyí tó bá gbọ́ tá a bá sọ fún kọ̀kọ̀ tó bá gbọ́ gbogbo kọ́lọ́run ba náà kó tó fìyà jẹ yẹn, ìkìlọ̀ la kọ́kọ́ mú wá. Èyí tó bá ti wá gbọ́, àwọn aláǹlà sí ẹ̀ pẹ̀lú gbogbo ẹbí ẹ̀ pẹ̀lú gbogbo rẹ̀ láwọn kan tí ògo lọ àti ìdàgbàsókè ògo lọ, ìdàgbàsókè ìlú èyí táwa dúró fún nìyẹn. Irú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, iṣẹ́ tiwa nìyẹn. A ti ṣe àwọn iṣẹ́ kan tẹ́lẹ̀ nípa pé àwọn kan tó fẹ́ máa dojúkọ lọ́rin, gbogbo àná lágbọ́rọ̀ ẹ̀ ta fẹ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nu àwọn èèyàn, àwọn ẹlòmíì mú wa lóní kiri bọ̀dí tá a lọ làkọjú sí ìkan táwọn protect nìyẹn. Nígbà wá ti di pé wọ́n bọ gbá, wọ́n bọ̀ ṣu, wọ́n bọ gbá, wọ́n bà wo, wọ́n bọ gbogbo bàbá sásùn, irú àwọn nǹkan tí ó padà tí ó bá rí nǹkan mìíràn, ó lè sọ pé nǹkan tó fẹ́ gbà ní.
Ọlọ́mọge tí wọ́n máa ṣe bàrákìní sàrà rẹ̀ ẹni ẹ̀ pa mí.
Ni wọ́n kí wọn ni.
Ọ̀nlọ́nu torí lílọ lọmọbìnrin náà lọ, ó ṣe bóun fẹ́ dé ni tí ọba yájú ní ìsinú sàárè ní ó ti bára rẹ̀. Mo tiẹ̀ jó ní sàárè gan, ó dọ̀run tí a gbọ́n òjò ní sàárè báyìí láti písì ẹran ara rẹ̀ ọjọ́ sára rẹ̀ sọ̀rọ̀ pọ́n ṣe òun ṣe dọ́bù kí ní wọ́n pè é torí ọmọbìnrin náà iṣu ń bẹ lábẹ́rẹ̀ tó yẹ kí kálukú fi kẹ́kọ̀ọ́. Ara iṣu tó yẹ kẹ́ fi kẹ́kọ̀ọ́ ni pé bàbá rẹ̀ sọ pé ó ti lọ́mọkùnrin kan tó mú wálé tó ti sọ fáwọn kó ń fẹ́ fẹ́ àwọn ní kí wọ́n yọjú. Lukman ní ọkọ̀ orúkọ ọmọ.
Allah. Lukumatan.
Wọ́n náà sì ti ní kó mú wá ọkọ tó fẹ́ fẹ́ náà, but n tó ṣẹlẹ̀ níbi eléyìí ni pé àmọ́ bó ṣe jẹ́, ṣé ọmọbìnrin yẹn tó ń fẹ́ àáfà Abdulrahman sáfà náà lápè ọlọ́mọ màjá dára alápàtà Abdulrahman, àwọn alápàtà náà ò ní fẹ́ gbọ́ apààyàn Abdulrahman. Ẹ gbọ́yé, ṣé ń fẹ́ ọmọ ọkùnrin Abdulrahman tó pa yìí náà ni àbí kò fẹ́? Torí pé àwọn èèyàn ń fura sí pípè tó pé yẹn pé àbó lo àfọ̀ṣẹ àbí àwọn ohun burú tẹ́ fi bá yẹn sọ̀rọ̀ tí ò ní lè yí ẹnu padà. Ṣé wá rí ọ̀rọ̀ méjìlá níbẹ̀? Ọ̀rọ̀ àkọ́kọ́, tó bá ṣe wípé ọmọbìnrin yẹn náà ń ṣe dọ́bù kínní ni tí ń double dating tó ti lẹ́ni tó fẹ́ mú wálé tí tó ń dọ́gbọ́n gbá Abdulrahman àti pé ó sì yẹn gbánu ọgbà àgbálọ̀run nù. Amẹ́lẹ̀ kejì tó léwu jù, ibẹ̀ mo ti fẹ́ pàkíyèsí wa, òní tó bá lọ jẹ́ kó fóògùn pa sọ̀rọ̀, ibẹ̀ yẹn ń sọ fẹ́mi àti yín pé ẹ má tura lẹ̀ nígbà kankan. Ẹ mọ́rú àwọn èèyàn tẹ́ ń bá pàdé nu ayé, ẹni tó lójú tó tutù tó bá wọn, tó ní ìrísí tó tutù tó bá, tó ní ẹwà tó wà pa tó bá ní bọ́lọ̀ ń ṣe dá ọkùnrin tó rẹwà lẹ́dàá, ẹ lérò pé wà àwọn ẹni burú wà lọ́wọ́ rẹ o. Ẹ má fọlọ́ ńlẹ́ o. Bọ́bá fẹ́ gbé kọlù ọ̀yà máa ń tọ́ ọmọ wí o, bọ́rọ̀ bá tún ti kankan máa ṣe bísímìláì ká tó gbé kọlù ni.
Nínú Ìsìlámù kò sí tó ní ẹ má ṣògùn owó.
Nínú Ìsìláàmù kò sí tó mẹ́kẹ́ má ṣògùn owó.
Ẹ ṣeun. Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń rí wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Abuhaji, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Ògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí. Ẹ bá balẹ̀ o, ìṣe ìdánwò sọ ọmọ tí mo sọ wà láyé. Sẹ́yìn ògùn owó yẹn ó yí sí gan, ṣùgbọ́n ohun tó jẹ́ kí olóṣèṣì pọ̀ láyé lónìí ni pé owó tá a fẹ́ fi ṣe oògùn owó yẹn àní lọ́wọ́.
Ìtọ́jọ́ ló sì pọ̀ nínú ayé tá a bá wọ̀ nítorí owó tá a fi ṣògùn owó yẹn àti wọn.
Bó ṣe jẹ́ gangan yẹn.